Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I correct? Tó bá pẹ́ Naira Marley mọ̀ pa kú Mohbad, bó ṣe end life Mohbad, mi ò rò pé Naira Marley máa lọ gba international lawyer fún Wùnmí láti fi lè protect owó yẹn. And I know that's the reason why tí mo Naira Marley ṣe act fast ló ṣe gba international lawyer. Tó bá pọ́ mọ̀ ń pa ẹ̀ ni, mi ò rò pé irú action bẹ́ẹ̀ yẹn máa wà take place, ó máa take place. So ó ti show wípé Naira Marley kò mọ̀ ń pa kú Mohbad. Kò tó bá mọ̀ ń pa kú Mohbad, á kó owó yẹn fún Mohbad, fún Wùnmí, tí ò sí nǹkan tí bàbá Mohbad lè ṣe. And I'm very sure ó fẹ́ bá wọn protect owó yẹn ló ṣe gba international lawyer, nítorí ó mọ̀ pé Wùnmí, ó mọ Wùnmí dáadáa. Tó bá pẹ́ mọ̀ pa kú Mohbad, ṣe tí tó máa pe Wùnmí, "Come and see me in my office, kí ló ṣẹlẹ̀?" Bóyá gbà owó ẹ̀ tí má dẹ̀ sọ fún wọn pé mo ti kó fẹ́, mo ti kó fẹ́ náà nìyẹn. So Mr. Wale, Dr. Wale.
Bọ̀dá Láti ò ṣe rí Naira Marley, ẹ understand, òun àti Wùmí wọn ò jọ gang up àti pa Mohbad o, like you said. You understand? Ṣé ẹ rí i pé Naira Marley ń takò Wùmí in any way, in any way ni bí Naira Marley dẹ̀ ṣe wà yẹn, ó mọ secret àárín bí Mohbad ṣe kú. Ó possible kí Naira Marley àti Mohbad wọn wà in good order, wọ́n ń jà, wọ́n ń bulẹ̀, wọ́n ń ṣe ò bẹ́ẹ̀. In this nìkan tó ń lọ yìí pé bí Mohbad ṣe lọlẹ̀, Naira Marley àti Wùmí ò jọ gang up, ẹ ti understand? Because gbogbo ọ̀nà ló fi ń takò ẹ̀, gbogbo ọ̀nà ló fi ń takò ẹ̀ bó ṣe wà yẹn.
Ẹ bá mute, ẹ bá mute.
Bọ̀dá Láti.
Mr. Dr. Wale, ẹ hold on. Hello, mo ń gbọ́ yín.
Ẹ ló láti sí ẹkú ètò. Ṣe rí nípa that kìíní tí Bukky Jesse sọ tẹ bring out now. Ẹ jẹ́ ẹ tún béèrè ẹ ní kí àwọn legal team bàbá. Because nígbà tí kí lorúkọ ẹ̀ tó sign pẹ̀lú Naira Marley, Mohbad, ta ló fi ṣe next of kin? Bàbá ẹ̀ ló fi ṣe next of kin. Because Bukky Jesse sọ yìí pé wọ́n gbé kí lorúkọ ẹ̀ àdúrà.
So ìyẹn mi pé ẹ máa gbọ́ Ẹ máa gbọ́ sà, ìyẹn mi pé bàbá ẹ̀ ní right láti béèrè lọ́wọ́ Naira Marley nǹkan bí kóun ní next of kin.
Yes, kò ń ṣe àdúrà, kò sí bí Mohbad lè lo àdúrà láíláí. Because at that age, àdúrà gan ṣì young nígbà yẹn nígbà tó sign pẹ̀lú Naira Marley. So bàbá ẹ̀ ló máa fi ṣe next of kin. Kò sí ní bàbá Mohbad máa ní impact lórí that kí lẹ máa ń pè that document.
Ok, báwo la Mummy, báwo la ṣe wá fẹ́ work ẹ̀ tá a máa lọ ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley?
Legal team náà ni, legal team ní lẹ máa sọ pé ẹ̀gbọ́n nǹkan báyìí o, ṣé tòótọ́ ni o, kọ́ lọ wádìí lọ́dọ̀ Naira Marley.
Kọ́dẹ̀ sì gbẹ́ embargo lówó yẹn, kọ́ sì gbẹ́ embargo lówó yẹn.
Yes, ẹ láti work fast because ṣé ní any information tó bá jáde bẹ́ẹ̀ yẹn, underground lè máa ti lọ tètè máa wádìí ẹ̀, because a lè ẹ lè dánù méjì sọ gbogbo ìtàn tí everybody ń bára wọn jà tó ń bá wọn bá yín ó sì kan. And mo fẹ́ advice yín, ẹ lọ bá wọn àyàsí yẹn, kẹ bá wọn sọ̀rọ̀ pé kò sí nǹkan kan. Ṣé rí, ẹ má jẹ́ káwọn èèyàn kàn máa wá sọ́dọ̀ yín kàn máa ní wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. We are that is childish play. À ń ṣọmọ kékeré mọ́, kò sẹ́ni tí kò nínú re. Tí kinní bá tán, àṣà máa para wa níta ní tabarẹ́ra wa. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe gbogbo kinní.
All right.
Àwọn nǹkan tó yẹ kí wọ́n put kinní sí effort sí wọn, put effort sí wọn, ń ṣépè kiri títì, èpè márùn gbogbo eléyìí ni.
All right.
Bí kò tẹ sọ, àrífọ́nà ti wà níbẹ̀ yẹn, Ọlọ́run máa ṣọ́ eye ẹ̀mú èèyàn lọ́ṣẹ̀bẹ̀ fún, kò ń ṣe ẹranko. Ẹranko gan máa protect ẹranko. Ẹ̀mú
Wọ́n tiẹ̀ sọ Àrífà, mo fẹ́ appreciate àwọn Nigeria Police lórí yẹn. Wọ́n ní wọ́n treat Àrífà dáadáa, wọ́n ò fọwọ́.
Because wọ́n ní fẹ́ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí, because àrífà ò fẹ́ kò fẹ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà.
Àwọn tí Yorùbá Nation wọ́n fi wọ́n lẹ̀ náà.
Ẹ máa gbọ́ mà. Wọ́n ní wọ́n treat Àrífà dáadáa, wọ́n ní kò hàn tí sínú cell, wọ́n fi sínú cell. Kudos to Nigeria Police for that.
Exactly, ẹ jẹ́ ní sùúrù lórí tàrífà, Ọlọ́run á gbogbo à sort out.
Ẹ jẹ́ tẹ̀ update lórí Tàrífà yẹn.
Gbogbo tẹ̀ ṣépè fáwọn side Wùmí ẹ̀ nídìí ẹ̀.
Tẹ bá ní ẹni tí tẹ fẹ́ béèrè lọ́wọ́ mi pa Àrífà, mo ní update fún Àrífà.
Ẹ jọ̀ọ́. Èmi ò tiẹ̀ kò tiẹ̀ sí nǹkan mi pàtàkì ẹ̀ pé kí ni mo mọ̀ pé àrífà máa jáde, ó kàn pẹ́ lójú àwọn èèyàn ni.
Ẹ kọ́ mo bá wí, mo sọ fún. All right, ẹ ṣé gan ma, ẹ ṣé.
Ẹ ṣe gan.
Bye. Hello.
Hello, Mr. Latif.
Ó ti gbọ́rọ̀ sílẹ̀ báyìí, ó ti gbaná jẹ.
Tètè heart on ẹ̀ka kọ́ tètè heart on that thing. Ṣe rí most of owó tán ní Mohbad wọ́n ti sìn, 80% ń bẹ̀, ọ̀dọ̀ Naira Marley ló wà. Omi tó ti ṣe pẹ̀lú Naira Marley, òun ló ń gbogbo àwọn ẹ̀sọ́ pé kò pọ̀ pẹ́. Daddy, I am sorry, ọ̀dọ̀ Naira Marley ló ti ṣe gbogbo ẹ̀. So 80% owó yẹn tó ń sọ pé wọ́n three point
Ẹ á nìyẹn mo ṣe sọ pé a lè bá Naira Marley jà, a ní láti ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley ni.
Probability kò jẹ́ pé almost 2.8 or 9 máa wà lọ́wọ́ Naira Marley, billion naira. Ó dà bẹ́ẹ̀. Nǹkan tó ṣe tí Wùnmí ṣe ń sáré lọ jà nìyẹn. Ó mọ̀ pé gbogbo orin tí Mohbad ṣe nígbà tó jáde ń sìn, kò tí ì release ẹ̀ síta kó tó kú. Àwọn tó ti ṣe pẹ̀lú Naira Marley tipẹ́tipẹ́, àwọn náírà ló gbọ́ fún mi.
Ẹ rí Ẹ rí pé ó máa Wùmí máa avoid Naira Marley láti ní ilé ẹ̀.
Ẹ ṣé ẹ mọ̀ kan tí mo gbọ́, Mr. Latisne, nígbà tó sign contract yẹn pẹ̀lú Naira Marley, orúkọ Blessing àti bàbá ẹ̀ ló wà ńbẹ̀ as next of kin. Nǹkan tí gbogbo wọn ṣe ń bá Blessing jà nìyẹn.
Ẹ ibi tá náà ẹ máa gbọ́ mà, ibi táṣìírí signature ti máa tú leléyìí, ṣèbí a máa rí signature Naira Marley form nínú form Naira Marley agreement wọn.
Nọ́ọ̀tì ló fi orúkọ Blessing àti bàbá ẹ̀ sí. Nǹkan tó ṣe ń fa wàhálà fún wọn, tó ṣe ń bínú nìyẹn. Ìgbà tó meet yẹ, kò tí ì fi kankan sórúkọ yẹ. So nǹkan tí Wùmí ṣe ń bribe yẹ nìyẹn pé tó bá lè wá sọ́dọ̀ àwọn ṣe rí gbogbo nǹkan tó bá sọ pé wọ́n ṣe, irọ́ ni. Naira Marley ní hard copy lọ́wọ́. Nǹkan tó ṣe fẹ́ bá wọn jà nìyẹn. Naira Marley gan ready àti bá wọn jà délẹ̀. Mo dẹ̀ appreciate pé kò fẹ́ gbé fún Wùmí, ó lè ní Wùmí. Ẹ ṣe. So àwọn legal team yẹn kọ́ back, kọ́ sáré attack la, kọ́ sáré bá Naira Marley sọ̀rọ̀ pé kò gbọ́dọ̀ release anything. Mo lè jẹ́ Naira Marley ò like Wùmí náà, kò ní release kankan.
Ìyá inú Naira Marley kò dùn mọ́ ṣe end tabanja bíi ti kakúkọ ọmọ mi wá. Inú Naira Marley ò dùn náà bí wọ́n ṣe end life ẹ̀. Ó ti show wípé Naira Marley ò mọ̀ ń pa end life Mohbad. Ó ti show wípé Wùnmí àti àwọn aráabí lọ́jọ́ mọ̀ ń pa ẹ̀. Ó ti yé yín, ó ti yé yín. Now, Mr. Wale, Dr.
Ṣé mo lè sáré sọ̀rọ̀?
Wale.
Ẹ bọ̀dá láti.
Ṣé mo lè sáré sọ̀rọ̀ nǹkan?
Ẹ jẹ́ kí bọ̀dà Wálé sọ̀rọ̀. Mo ti ó dẹ̀ mẹ́ta tí mo ti stop wọn, ẹ jọ̀ọ́, ẹ má
Ẹ lè jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ tó fẹ́ sọ máa
York, bóyá go ahead, York. Ẹ ṣé gan sir.
Okay, first of all, ṣé mo pé when it comes to this issue of owó
Royalty.
Mohbad, owó nǹkan tí yàn worth ní 2022, tẹ́ bá máa fi wò ó, nǹkan tí yàn bá máa worth ní 2023, tí wọ́n bá yọ lára owó yẹn, èèyàn máa mọ̀. And that is why they are not even looking into that aspect. Anybody tó bá ná ₦1 lára owó Mohbad from September till now, á dá padà ní ìlọ́po, á dá padà ní ìlọ́po méje, á dá padà ní ìlọ́po méje, á dá padà ní ìlọ́po ẹ̀mẹ́ta mo sọ, á dá padà ní ìlọ́po méje. That is that. You said something earlier on that ọ̀rọ̀ spending, ó yẹ ká analyse it 100% because àwa gan, àwọn kan tó ń gbàgbé nǹkan tí spending sọ.
Àní tó tọ́ ni èmi kan ti ń gbàgbé o, mo ti ń gbàgbé o, tábà tètè attack ẹ̀.
Mo wà lórí platform kan lẹ́ni tẹ́nìkan sọ pé spending parọ́ àti mọ́. Then that aside, Arifa is fine.
Bẹ́ẹ̀ni, ṣé kinní yẹn wà lọ́wọ́ ẹ̀? Bá mi forward ẹ̀ tó ti Kíní tó Screen record ẹ̀, ó dà kó send ẹ̀ sí mi.
Kí ni yẹn? Kí ni yẹn? Mo send ẹ̀ sí yín lánàá. Mo send ẹ̀ sí yín lánàá.
Ẹ ok, máa wò.
Arifa
God bless you, my sister.
Arifa is fine. Wọn torture ẹ̀. I was able to speak with him this morning.
Ẹ yẹn mo fẹ́ fún ọ lọ́pdẹ̀tì. So Àrífà, wọn ò fi sínú cell. By this time, tó bá ti dalẹ̀, wọ́n ní ọ́fíìsì ẹnìkan ló ń sùn, wọ́n ló dẹ̀ ń wẹ̀. Eléyìí ń ṣe pé ó wà lẹ́wọ̀n alágbọ̀n, ó ń wẹ̀. Ìyàwó ẹ̀ lóun sì lọ kó aṣọ fún un ní àná gan, tóun lọ kó aṣọ ẹ̀ fún un. So irú ọ̀sán báyìí, ó máa wà ń ta, ó ń ṣeré ń ta, ó ń ṣe, ó máa wà ń ta báyìí, kì í ṣe pé bóyá ó wà nù cell. Wọn ò dẹ̀ fọwọ́ kàn án. So kudos to Nigeria Police. Ọlọ́run á bá wa tòlú wa, Ọlọ́run á bá wa tòlú wa bá a ṣe fẹ́.
Because tó bá pẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí lẹ́ ń ṣe ni, a ní máa bẹ̀rù àti wálé. So ilé ìtẹ́ ṣe yìí, ẹ try, nítorí pé ẹ mọ̀ wípé kò ṣẹ̀. Then again, wọ́n ní wọ́n ń retí ọba. Ah, èé, wọ́n dẹ̀ ní ká má dà kọ yín. Báwo la fẹ́ dà kọ yín báyìí rẹ̀? Wọ́n ní wọ́n retí ọba.
Àti Gucci. Gucci, Gucci.
Gucci, wọ́n ní Gucci ò wá, but ó rán representative wọ́n wá, àwọn PA wọ́n wá. So wọ́n dẹ̀ ní nígbà tó ń wá, wọ́n ṣe meeting, àmọ́ nǹkan tó sọ, but wọ́n wá ní ẹ àwọn ń rí hashtag, àwọn ń rí hashtag ipe káyé ṣe hashtag ẹ kíní mọ́. Ìyẹn wá ní
Ẹni wọ́n tẹ̀.
Wọ́n láwọn rí hashtag pé Arífà sọ fún àwọn èèyàn ẹ̀ kó yé ṣe hashtag mọ́. Nítorí ẹ̀ mo ṣe bẹ̀yìn láàárọ̀, mi ṣe bẹ̀rẹ̀ pé ẹ má ṣe hashtag mọ́. Ẹ kàn lè máa sọ pé "I stand with Arifa, I stand with Arifa." Ẹ má ṣe no, ẹ má ṣe hashtag mọ́.
They can't be threatening us. They can't be threatening us.
No, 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 à ń ṣọmọdé o, à ń ṣọmọdé.
They can't threaten
Wọn à ṣaláì sọ pé hashtag o.
They can't be threatening us.
Àwọn náà mọ̀, àwọn náà mọ̀ pé hashtag
They can't be threatening us.
That is our right. We have freedom of
Ẹ̀wọ̀n ni pé kọ́ má ṣe hashtag.
Àkànyìn lágbélébùú, they should not threaten us with that hashtag. It is our phone. It is our data.
Ẹ hold on, ẹ hold on, ó yá, ẹ hold on.
Mo sọ̀rọ̀ fẹ́ náà yìí.
Ẹ̀gbọ́n tó wọ́n máa gbé mi báyìí.
Ẹ káàsán.
Hashtag lẹ́ẹ̀mejì mo ṣe fídíò.
Ó yá, ní kí ẹ hold on, ẹ ní kí ẹ má ti kàn mí má gbélé bò. Ẹ̀yin ìyá yìí, ẹ burú gan o.
Ẹ káàsán.
Ẹ káàsán jàre.
Ah,
Bọ̀dá láti tẹ̀rí.
Ah, ah, wọn ò lè ṣe yẹn o. Ẹ̀mí wọn ò gbé o. Àwọn kan ló ń sọ data fún wa náà, kí ló yẹ fòṣì? Ah, ah, ibo ló ti ń bọ̀? Wọ́n ti mọ̀ pé hashtag yẹn ló máa gbé fo, kò kí kó yẹ kó máa gbé rìn. Mo ń tún ara mi gbọ́ lọ́dọ̀ yìí.
No, ó dẹ̀ wọ́ kí n bí o, àbí kí n ẹ jẹ́ ń drop, kí n pè é padà fúnra mi. Ó dẹ̀ ń dún dáadáa náà, kò ẹ́ kò. Ẹ má bínú, ẹ̀yin panelist, ẹ má tí ì kàn mí bọ́yẹ kan Jésù.
Wàhálà tí my love ní kẹgbọ́n sókè.
Mò ń bọ̀, ẹ mò ń bọ̀. Ẹ já ṣe, ẹ má ti kàn mí, ẹ jẹ́ ẹ má ti nà mí o. Bọ̀dá Wálé, ẹjọ́, ẹ má bínú, mò ń bọ̀. Bọ̀dá Wálé, ẹ kú sùúrù pẹ̀lú wa. Àgbà ò ní tán lórílẹ̀.
Yeah, ṣé ẹ mọ ìtumọ̀ hashtag ṣá? Hashtag yẹn ní gbogbo wa ò fi sí. Ìgbà tí mo wà lórí panel yìí bá ní ìjẹta àdáná tí mo wà lọ́dọ̀ yìí, mo sọ fáwọn èèyàn pé please put hashtag, please put hashtag. Hashtag is what make it recognize the fight that we are fighting. For anywhere in the world where you are fighting and you hashtag it, it make it go far. And Yes.
Ẹ so wọ́n máa rí hashtag yẹn? Wọ́n máa rí.
Oh yes, hashtag yẹn gangan ló draw more attention to anything you want to fight for.
Wọ́n ní kẹ́ ẹ má ṣe mọ́, wọ́n ní kò dáa o.
So àwọn náà dẹ̀ mọ reason. Wọn ò ní ká má sọ pé don't fight for Arifa now. Wọ́n ní ká má fi hashtag free Arifa. Àwọn náà mọ nǹkan tí hashtag yìí ṣe nínú ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣe ní kọ́ yọ hashtag yẹn kúrò. Náà ẹ wọ́n bá wa sọ fún wọn.
Ẹ fi plus sí, ẹ má lo hash mọ́.
Láìláì, hashtag yẹn gbogbo recognize. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọba tá à ń sọ̀rọ̀ nípa yìí, Nàìjíríà àsìkò rú gbogbo Nàìjíríà as a whole. Domain ti ẹnìkan ló ń rò. Abba, so gbogbo control ẹ̀ ó níbi tó mọ ní Nàìjíríà. How much more we that were outside the world? Àwọn àtàwà ní diaspora. You can't tell us how to do what to do. You cannot rule us. Ọba, ibi tó wà yẹn gangan ló wà, ibẹ̀ ilé gbogbo agbára ẹ mọ. A máa treat fuck up ẹ tó bá kúrò níbi tó wà yẹn wá sí àwọn ìlú bòmí ní àwọn outside the world.
Wọ́n tiẹ̀ yẹ kọ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mọ́ mi wá. Ó tiẹ̀ yẹ kí ọba yìí máa try láti nice, nítorí ẹ wo tọ́ni ọ̀fìfẹ́ bá wá bá a ṣe máa ń pọ́nlé ẹ́.
Bẹ́ẹ̀ bó ṣe yẹ nìyẹn. Àwọn ọba ìlú yìí gan, ẹ máa kí wọn, ẹ máa gbà wọ́n lọ́wọ́ gba àwọn gbogbo àwọn prime minister. You make them, most of them go ní mọ́tò nídìí kẹ̀kẹ́ ni wọ́n gùn káàkiri. They were so down to earth pé anybody can approach them because wọn ò ṣiṣẹ́ ibi, wọn expect anybody wà wọn kó wá ṣèkan ibi sí àwọn. Wọn ò lè ṣe yẹ o. Àrífà gbọ́dọ̀ dúró. Àṣàrò àrífà máa wá sọ fún wa wípé òkè òun ti gbọ́ o, òun máa sọ fún irú èmi. I'll be 54 by God's grace. Àwọn sọ fún èmi kẹ́mi yọ hashtag kúrò. Ṣé òun ló ń san bills mi ni? I mean, what the Òun kọ́ ló san bills mi.
Ẹ ti bínú. Wọ́n ní kẹ́ má ṣe hashtag mọ́, ẹ̀yin náà dẹ̀ ń ṣe online. Mo ti gbọ́, ẹ continue.
Ẹ wo ẹyẹ ènìyàn, ẹ tẹra mọ́ Ọlọ́run, Ọlọ́run á tún ti ń ṣe. Ẹ gbé fò kó má tiẹ̀ rìn, ẹ gbé fò ní.
Èmi ò mọ̀ kán rí àṣì yẹn.
Ní bóyá láti ẹ ti ń ṣẹ̀wà o.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ Delta Queen ní ká gbé kọ́ yín, Delta Queen ní ká gbé kọ́ yín.
Ṣé mo lè sọ̀rọ̀?
Call mi ò dùn, call mi, fóònù mi ní lọ́wọ́ mi kò dùn.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ ó dàn mọ́. Ẹ jẹ́ kí bọ̀dà Wálé sọ̀rọ̀, bọ̀dà Wálé ò ti sọ̀rọ̀ látàárọ̀, ẹ mẹ́wàá
Tó bá sọ̀rọ̀ tán, ẹ pè mí, ẹ pè mí.
Ẹ ó yà má.
Bọ́dá Láti.
Ta.
Ẹ rí àwọn nǹkan kan tá a máa ń ṣe ló pọ̀ jù. Àwọn èèyàn máa ń believe ẹni Yorùbá máa ń pòwe kan pé mi ò lè wá kú, kò lè jóyè ìdílé bàbá ẹ̀ o.
Ilé ìkọlẹ̀.
Tí gbogbo wa bá ń bẹ̀rù kú pé ẹnìkan máa máa threaten wa, don't do this, ṣé ẹni yẹn ló fẹ́ máa dictate nǹkan tá a fẹ́ ṣe fún wa ni? Èmi personally tí mò ń sọ̀rọ̀, mo ju Elégùṣì lọ o. He might ask connection and ask money, but he can nobody can anybody ló máa choose irú ikú tó fẹ́ kú o. Nígbà yẹn, you remember, even during the military era, some of us rose up and stood up on the street protesting against the military. It's not one entity kankan ló máa jáde tó máa ní ká drop nǹkan kan o. Freedom, fighting for freedom entails a lot of things. Fighting for freedom entails putting your life on the line. Ẹni tí ó sá lójú ogun, ẹni tó sá lójú ogun, ó lè kú sínú ilé.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
It is not about wọ́n máa dictate fún wa.
Ẹ fẹ́ wá speaker.
Tá bá mú àrífà, they cannot arrest everybody. Nígbà tí a wà ní school, a máa ń kọrin pé how many students gan ni sójà fẹ́ pa gan. So tí arífà bá sọ̀rọ̀, ṣé gbogbo àwọn tó kù náà nílé sọ̀rọ̀ mọ́ ni? Tó bá ní arífà ò lẹ́fídẹ́ǹsì, ṣé àwa bú ọba ni? Gbogbo àwọn nǹkan tá à ń sọ, allegedly ni náà. Tí a bá sọ pé allegedly does not mean it's a confirmation of anything. Nílẹ̀ Yorùbá, tí a bá sọ fún yàn pé sórí ẹ àbórí ẹ̀ dàrú ni, só ti bú ni, ṣe bó ń bèrè ni? It is you that you now say, "Ah, orí mi ò dàrú mà." All these things tá à ń ṣe yìí is like most of us are becoming cowardice. We need to be brave and stand fast on what we believe in. Taba Arifa, Arifa is one person out of the millions of people fighting for this justice for Mohbad now. Mo rí fún àwọn fẹ̀rọ̀ tí gbogbo wọn sọ pé wọ́n ní káwọn láì lò. Ṣé ń gbà tán mọ̀ pé so ok, á rò pé ẹran náà máa fi sórí àkàrà táwọn máa fi jẹ́kọ́. Ẹran náà máa ọkàn máa dédé dé ẹni àkàdédé, ok, mo ti gbà o. You are fighting with someone who you feel is stronger. You are fighting with a Goliath. You don't have to rest. You will do everything you want to do. Ẹ dákun, sẹ́yìn kan máa ń jẹ́ àwádé ni? Can one person be more than 1 million? It is never done. Ah, ní stop it. We will continue to protest and we will continue to talk to him. Ṣé ẹ rí àwọn kìíní, mi ò lè kú, mi ò lè kú, ẹ gbàgbé ẹ̀. Àwọn kan ti lọ ká tó kú, àwọn kan ti jà fẹ́tọ̀. Orí ẹ̀tọ́ ẹni Gani Fáwẹ́hìnmí jà tó kú lé lórí. Orí ẹ̀tọ́ ẹni Délé Fáwẹ́hìnmí jà tó kú lé lórí. Ẹni tí ò jà fẹ́tọ̀, ó mọ̀gbà tó máa kú ni. Àbọ̀mọ bíi ti kú lè bọ̀hún. Ṣẹ́ni tó wà nulẹ̀ kú lè lọ bà. Ara àwọn èèyàn tó wà ní bus stop tó ń lọ síbi iṣẹ́ tí stray bullet lọ bá wọn. Kí la fẹ́ máa
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kíní free Arifa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A máa ṣe. Ẹ wo bọ̀dá láti ẹ gbàgbé ẹ. They must free that person. The boy is ẹ lè incarcerate. Allegation lẹ fi kàn. Is never a criminal. He has not been tried in any court of law kan sọ wọn pé okay, criminal ni. Téèyàn bá sọ bẹ́ẹ̀, tó bá dé court, tó bá ní okay, gbogbo àwọn nǹkan tó ń sọ on assumption náà ni. Ah, okay, èèyàn tó fún tó bá lè produce voice note yẹn, sóun ló tẹ́lẹ̀, òun ló kọ̀ lára ẹni ọlọ́pẹ́ òun ẹni ẹ̀dẹ̀ dárúkọ pé pa báyìí ni. I have a cause to believe now. Kẹ́ ẹ pè mí kẹ́nìkan pè mí láti abroad sí kó ní olórí ẹbí ló pè mí.
Ẹ wò ó, wọ́n ṣe mọ̀ pọ́n náà ti kọ lẹ́tà sí Wùnmí. Ẹ fáwa fìyẹn sẹ́yìn kí ni kí Wùnmí lè mọ̀ pọ́n ti ní intent for DNA.
Ó ti Wùmí ti deny pé òun ò rí lẹ́tà. Ó ti wá deny lórí Instagram pé òun ò rí lẹ́tà, pé òun ti dúró de lẹ́tà òun mú wá fóun. Wùmí ti wá deny sí pé òun ò rí lẹ́tà. Ìsọ ní ó wà lórí Instagram pé òun ò rí lẹ́tà.
Wọ́n máa wá pèsè sílẹ̀, ẹ bá wa fi síbẹ̀.
So everybody tó bá ti ní lẹ́tà yẹn, èmi fẹ́ kẹ́
Irọ́ ló pa, ó kàn ń dì láàyè irọ́ ló pa. Ẹ̀yin ẹ máa wò ó tí ẹ bá wa fi sí gbogbo ohun tó bá wù kó parọ́.
Bọ̀dá láti lẹ́tà yẹn, kí every blogger tó bá wà ní Justice for Mohbad kó print ẹ̀ síta, ká gbé sórí ibẹ̀ yẹn.
Ẹ lọ́bọ̀dá Láti.
Ṣe bá máa ń wá gbogbo platform.
Ẹ kú ètò. Ẹ jọ bọ̀dá Láti.
Bọ̀dá Wálé, ẹ jọ̀ọ́.
Kí ló dé tí àwọn legacy ò jẹ́ kí wọ́n charge Arifa sí court? Kí ló ń keep ẹ̀ síbẹ̀ fún?
Ẹ ó ní protocol, ó ní protocol.
Ó ní Protocol wọ́n wà lẹ́nu ẹ̀.
Ó ní protocol. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ, ẹ̀yin tẹ́ wà ní diaspora might not know the protocol in Nigeria.
Ǹjẹ́ òun ló fẹ́ ṣe protocol dà láti jọ Monday?
Ẹ ní ẹ ní sùúrù. Ẹ má ṣe rí emotions emotion apart.
Today May Thursday, bó ṣe máa ọmọ àwọn mẹ́tò àti weekend nìyẹn o.
Ẹ listen, ẹ gbọ́.
Ó kàn fi gbogbo agbára ìgbàgbé protocol kankan o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ á ṣe ẹ jẹ́ á ní sùúrù.
Ṣe rí Emotion apart, gbogbo wa la mọ̀ kí
Bọ̀dá Wálé, hold on.
Bọ̀dá Láti, ọ̀bẹ ìmọ̀ wà bẹ́ẹ̀ ní weekend.
Bọ̀dá Wálé, bọ̀dá Wálé, hold on màsà. Ẹ ní sùúrù, ẹ má ọ̀rẹ́ ẹ, ó máa jáde, ó máa jáde lónìí.
Ẹ má worry, ó máa jáde. Lágbára Ọlọ́run, máa jáde lónìí. Ẹ má tí bínú, ẹ má jẹ́ àbàjẹ́ òun. Ẹni tó wà níbẹ̀ ló mọ nǹkan tó ń go through. Hello.
Ẹhẹ́, bọ̀dá.
Ẹ ló lọ sí sinẹ́.
Ǹjẹ́ Ẹ káàsán mà.
Bàbá mi, ẹ káàsán náà o. Mo kí yín o, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run.
A sì ló máa give up.
Ẹ ní fọmọdé, ẹ ní fàyàdì.
Àmín.
Ẹ̀mí tí yín náà ò ní bá lọ. Sárífà ò ní bá lọ. Ìwẹ́tò ò ní bá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú group tẹ́ ń jà fún ẹ̀tọ́, òtítọ́ àti òdodo. Because gbogbo ìjà yìí, wọ́n lè dá ìtàjẹ̀ sílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà dúró ni. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ tún ti gbọ́ pọ́n tún ti mú ẹlòmíì balẹ̀. So mo believe pé ìjà òtítọ́ là ń jà láti fọ ìlú yẹn mọ́. Ọlọ́run á dẹ̀ gbà fún yín, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín, kò sẹ́ni tó máa fara dí nínú gbogbo yín lágbára Ọlọ́run. Àrífà máa jáde, ó máa jáde stronger than before lágbára Ọlọ́run, torí Ọlọ́run máa tì í lẹ́yìn. Now, nǹkan tí mo fẹ́ sọ tí mo ṣe pè is that Wunmi àti Naira Marley, wọ́n ń jà, ọ̀rọ̀ yẹn lọ silently, ṣó ti yé yín? Wọ́n ti gbéra wọn lọ sí court. So Wunmi ò fẹ́ ṣe DNA test ọ̀tí tó bá tó gba gbogbo ẹ̀tọ́ tó wà lọ́wọ́ Naira Marley, DNA test.
Yes, nǹkan tó smart ni, yes.
Tó bá dẹ̀ ti fi lè gbà á, ẹ lè rí kíní yẹn claim mọ́ because ó ti fi àdúrà ṣe igbákejì Mohbad.
Next of kin.
So
Ìtorí ẹ̀ ló ṣe àwọn nǹkan tí Naira Marley, sorry sir, ma, àwọn nǹkan tí ó ṣe mú lọ́ọ̀yà mọ́lẹ̀ náà ni ó ti de lọ́ọ̀yà ẹ̀ mọ́lẹ̀. Lọ́ọ̀yà ló dẹ̀ máa parí everything.
Kí wọ́n múra. Naira Marley smart, he didn't use Nigerian lawyer, kò lo Nigerian lawyer. Ṣó ti yé yín? Now, kí àwọn ìránṣẹ́ bàbá wọ́n múra, wọ́n tètè DNA test yẹn, wọ́n make sure wọ́n ṣe kó tó di pé wọ́n àti Naira Marley máa tún fara wọn lọ sí court again. Ṣó ti yé yín?
Ẹ ṣé.
Wọ́n tí mo fẹ́ contribute.
Ẹ ṣé gọmọ, ẹ ṣé mà. Ẹ bọ̀dá Wálé, ó yẹ round up kí yé stop láti stop yín. Bọ̀dá Wálé, round up.
Ẹ so bọ́dá láti mo kàn fẹ́ ká encourage ara wa.
Ẹ má bínú pé mò ń break yín sa, ẹ kú.
Honestly, no problem about that. Sùúrù la máa fi ṣe gbogbo kínní. Ẹni gbogbo bí tá à ń lọ yóò jìnnà tàbí gbogbo wa bá ní sùúrù, we get to the end of the road and there is going to be light at the end of the tunnel. The problem we have there ni pé ẹnìkan ò ní gbọ́dọ̀ gag wa sẹ́. Ẹni tí ó fight fún freedom kò yí sí láti jà fún freedom èèyàn o. Tàbá ń tara wa jẹ, even olórin, ẹ máa yẹ ìgbà tí wọ́n mú Fẹlá. How many people stood up for Fẹlá ńgbà yẹn? Ẹ máa yẹ ìgbà tí Gani Fẹ́mi Fálànà lọ sùn cell, tó lọ Kùjé, tó lọ gbogbo ẹ̀, is bouncing back. Àwọn ìyẹn náà ń jẹ lẹ́ni. Gani Fáwẹ́hìnmí died during the course of struggle. Tẹ́rù bá ń bà wá láti má jẹ́ kán mú wa, ẹ̀ wá mẹ́nìkan wá dé ẹnìkan mọ́lẹ̀, that means he's not a freedom fighter. We are looking at another for another thing ni. Nǹkan táwọn tí Wùmí rò nìyẹn pé tá a bá ti ń kájọ wa, tá a bá ti ń pick wọn kọ̀ọ̀kan, ara wọn mọ̀ balẹ̀, because I can see West lánàá tó sọ pé anikin lie low. Another guy Pekin náà ní for now I'm lying low. Another person came, I'm lying low. Táyìn náà bá lie low, kí ló kù? Everything is finished.
Wọn ò ní kémi láì lò sọ ni wọn ò sọ náà.
Mo kàn sọ ni.
Wọn ò ní kémi láì lò.
Táwọn kan náà bá pè yín bí tani anikin lie low, even if you lie low, if they will kill you, they will kill you, because you already have some information they can kill you about. Tábà ń tara wa jẹ nìkan ló kù. Ẹni tó bá ti ní information lọ́wọ́, tó bá máa pa wọ́n máa pa. They are trying to cajole, they are trying to cow akàfẹ́ ká o Àrífà ní gbogbo petition tá ń kọ tá ní Àrífà. If tábà jáde ńbẹ̀ náà sìn, wọ́n tún á máa fún Àrífà náà condition kan pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀.
Ẹ ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe nígbà Tadédoyin náà forí yọmí náà fẹ́ ṣe fáwọn Àrífà? Wọ́n máa lọ sign undertaking pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọba, ẹ gbọ́dọ̀ dákọ̀ ọba.
Ó dẹ̀ gbọ́dọ̀ lọ sọ fún gbogbo àwọn tó wà lórí TikTok, àwọn Instagram, àwọn family ẹ̀ pé nobody should talk. Nǹkan fẹ́ ṣe fún wa nìyẹn. So somebody cannot gag somebody like me.
Tó bá stop láti ẹ rí i pé tí n bá jáde ń sìn, tẹ́mi ò jáde, àwọn tí Wùnmí ló máa wà ń ta tó máa ṣòṣì orí burúkú.
Ah, ah. Ó yá, platform mélòó ló kù? Ẹ̀yin nìkan lẹ kù wáyé, ẹ̀yin nìkan lẹ kù. Most of them ti sáré wọlé lọ. Even ọba rọ, it's no more there. Everybody is ẹ gbàtà ní kí n má tẹ̀yìn tẹ́ ẹ̀ bá ní evidence, don't come. There are way we can tá a lè gbọ́rọ̀ sílẹ̀, tá a bá gbọ́rọ̀ sílẹ̀, tá a dẹ̀ máa sọ̀rọ̀ wa lọ tí ò ní tabẹ́ ní bọ̀bọ̀ ẹ̀ tá à ń sọ̀rọ̀ sí mọ̀ gbóhùn là ń sọ̀rọ̀ sí gbogbo wa ní Yorùbá náà. Ṣùgbọ́n ní bẹ́ẹ̀ ṣe lè pèèyàn ní foolish Tí ò dẹ̀ ní mọ̀, ó dìgbà tó bá dájò kó ní wọn gbà ó mọ̀ orí mọ̀ yìí tó tọ̀. These things, we should not relent. We are fighting for freedom. We are fighting for justice. We are living in the community of human rights. Everybody is entitled to his opinion. No matter how angle anybody think wo opinion tèmi sẹ́, at my age, which is 60, nobody can gag me. Nobody.
All right. Ẹ hold on, ma.
So I read it.
Hello.
I have my belief.
Yeah, Baby Pink.
Sir, ẹ káàsán sir.
Báwo ni?
Fine sir. Ẹ jọ sir, ẹ má jẹ bá mi ẹ control àwọn people yẹn kọ́ máa sọ̀rọ̀ àrífà lórí platform.
Náà sọ mọ́.
Because àwọn people yẹn náà wà, àwọn people yẹn náà wà pẹ̀lú wa. Àárọ̀ yìí ní sìn bí àwọn ẹni tó lọ sọ̀rọ̀ pé kárífà má bẹ̀bẹ̀ mi mẹ́ni tí ìyàwó ẹ̀ lóun sọ fẹ́yàn kan. Ẹni yẹn wà lórí platform, ó bẹ̀rẹ̀ sí í sọ lórí platform, òun ló fà tó tún dá wà láàlẹ́ látẹ̀ nǹkan báyìí.
All right.
Àwọn tó ń sọ pé kó má bẹ̀bẹ̀, kó lè bẹ̀bẹ̀ kí nìkan so kọ́ má sọ̀rọ̀, ó wà òkè tí àwọn àlùfáà kó wà òkè.
Tó yọjú síbẹ̀.
Ẹ a lọ lánàá, ìyàwó ẹ̀ tó ti lọ lénìí, ó dọ̀là kémi tó lọ.
All right. Ó ṣe.
Ó dọ̀là kémi tó lọ.
Ó tẹ̀ máa jáde lónìí, wọ́n ló máa jáde lónìí.
Ẹ̀hẹ́n, òní ó yẹ kó ti jáde látà ọmọ ẹ, ọba ẹ̀gbọ́n ọba yẹn ṣe ló ń kí pé àwọn wà lórí platform yẹn kọ́ ló ń sọ pé kò ní gbà, àwọn ò ní gbà, kò ní bẹ̀bẹ̀, kò ní ṣe kíní kan kíní kan, káwọn náà gbẹ̀bẹ̀ mọ́.
Wọ́n bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀.
Ẹ so òun ni ìyàwó ẹ̀ ṣe ni mo ní kí ìyàwó ẹ̀ máa lọ torí mi ò tí ì wẹ̀wà tó ń lọ yìí pé kí lọ́ọ̀yà yẹn jọ kó ṣàánú wa, kó ṣàánú wa. Tọ́wá náà dẹ̀ ń tẹsẹ̀ tọ́, à ń fi tẹsẹ̀ tọ́ pé ká máa ń sọ pé àkọ́kọ́ jókòó ordinarily.
All right. All right. Ó ṣe.
Yes sir.
Yeah.
Yes sir. God bless you sir.
Wọ́n sọ pé Darosha ó flex lọ́dọ̀ àti Kọ̀ǹfọ́ lánàá. Someone said it ẹ̀ kó wá ó dà kó lọ sọ́dọ̀ Kọ̀ǹfọ́ lánàá wípé ó flex muscle níbẹ̀. Sorry, if you have the video, you can send it to user 678 kìíní kan, please send it or we should.
Ẹ ó
Ẹ̀wọ̀, ẹjọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí spending.
Ẹja ẹ òun náà ni ẹja padà.
Gbogbo
Ẹ Psalm 109.
Wà ní kọ́ńtì a lè sọ̀rọ̀ lórí ẹ̀ nǹkan
Ẹ hold on, ẹ hold on. Psalm 109.
We can always talk about it now. Darosha is part of the justice now.
Hello, hello, bọ́dà Láti, ẹ káàsán sà.
Ẹ jọ, Psalm 109, one minute, ẹ jọ. Ó yá.
Program ẹ kan tún ṣe program lánàá, Darosha bá dé ṣé èpè ẹ wò afẹ́ẹ̀sì pè pa lánàá yẹn.
Darosha wá síbẹ̀.
Ajé ìdí ìtẹ́ bá rí èpè ta fún sá lọ ni o. Nǹkan tí yóò block ẹ o, bó ṣe ń kọ́ là ń fún lépè, bó ṣe ń kọ́ là ń fowó.
Ẹ wá lè stream record ẹ.
Mo tiẹ̀ fẹ́ share life yẹn sí gan ìjọba ọmọ mi pọ̀ gan lánàá.
No, mo wà mo join ni wọn later, baby ṣe débẹ̀ kò pé 10 minutes báyìí ni wọ́n sọ pé àwọn fẹ́ close.
Ah, ó ti òdòdó, ó ti lọ gbogbo ìgbà yẹn bí kan fi ṣe bẹ̀rẹ̀ ló dé. Tẹ̀bá á ní ìfẹ́ ti pè pa á ní èpè èpè gbogbo wa bí ṣe bọ́ kán wọn ẹ̀ bọ́ ṣe máa
So ìpè á ti máa rùn lórí ẹ̀ báyìí.
Ah, ẹ wò, kò ní ìsinmi mọ́, ó kàn sá kiri, ó ní ká fòun lẹ̀ ṣe bóun lòun pátá fílẹ̀ kìíní kan kìíní kan, èwo lẹ́jọ́ tiwa kìíní kan. Àná yẹn tọ̀ gan mímọ́ kí Darosha náà rìn kiri o. Àwọn send fídíò kan sí yín ní ìsinyìí, ẹ̀hẹ́n, ẹ wo Ọlọ́run ló ní kí n má gbàgbé. Ẹ Wùnmí olórí burúkú tó ń sá fún court letter DNA, ó ń ṣì ń rìn kiri o. Ẹ mo ti send fídíò kan sí yín sí Thanksgiving tí ìyá Mohbad ṣe ń church ìjọ yẹn. Ẹ lè believe pé Wùnmí wà bẹ́ẹ̀.
Ah, òṣèbọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní ọ̀rẹ́ ni wọ́n, ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, mí wá surprise.
Àwọn team ẹ̀ ti release ẹ̀ fún un 1 hour ago, mo ti send ẹ̀ sí yín.
Alright.
Ṣé ẹ rí Wùnmí ò lè fi ìyá Mohbad lẹ̀ 20 minutes.
Láíláí.
Tó bá fi ó máa Ayé Wùnmí bàjẹ́.
Ẹ̀rù ń bà á. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ní tó bá rí àyè mú ya Mohbad kó ń bẹ́ẹ̀ for one day, ayé Wùnmí á bàjẹ́.
Ọlọ́run, tó bá lè gbé ya Mohbad wọn kí ọjọ́ 2 ṣúlẹ̀, ya Mohbad máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti send fídíò yẹn sí Bó ṣe ń jó gan, inú òdùn, ó kàn ń ṣe kíní, ẹ̀rí expression mi.
Alright, ẹ jẹun. Alright.
Ó kàn nǹkan tó ṣẹlẹ̀.
Alright. Ló ń bọ̀ o.
Ìdí tó yẹ kó fi arrest ìyá Mohbad gangan nìyẹn.
Hello.
Mr. Latisne.
Ma.
Mo gbọ́ kan, wọ́n ní ká má worry nípa ọ̀rọ̀ Darosha yẹn. Ẹ̀wọ̀n àwọn èèyàn tó ń ṣiṣẹ́ pọ̀ gan lórí kíní wọ́n láwọn lọ́ọ̀yà kan wà codedly, wọ́n ti get information pé any moment from next week Darosha will be paid.
No, ẹ̀yin náà ẹ má sọ, ẹ má sọ.
Máa sọ fún wọn bẹ́ẹ̀ lórí line, ẹ pé olórí ẹbí separate kẹ́ ẹ sọ fún wọn.
Ẹ má sọ lórí.
Dá ẹ má worry, mo ti dá wọn mọ̀, ẹ má worry, mo ti dá wọn dúró, mo ti dá wọn dúró, màá pè wọ́n lẹ́yìn.
Hello, bọ́dà Láti.
Ń bọ̀, mo ń bọ̀. Psalm 109 ẹ̀ nípa mi, ẹ̀yin ìyá mi.
Mo ń bọ̀ mà, ẹ má bínú. Hello, hello.
Hello, hello.
Yeah, ẹ káàsán.
Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ Àrífà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ká máa sọ ẹ àbúrò Mohbad, ó send first message jáde lánàá.
Ìyá Mohbad.
Àbúrò ìyá Mohbad, ó send first message jáde lánàá náà.
Ẹ bá mi ṣẹ́ ni lọ́wọ́.
Màá send ẹ̀ sí yín nísìnyí. Ẹ fún mi sí mi, màá send ẹ̀ sí yín.
Ó dà pé wọ́n ti ṣe nǹkan pé ká má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ spending yìí o, torí kò yé
Ọ ẹ mọ̀ kán ń ṣoògùn lórí wa ni. Ṣé ẹ mọ̀ kán ń ṣoògùn lórí wa ni? Ẹ jẹ́ àwo.
Fídíò ẹ ti di old one.
Wa Ẹ má jẹ́ kó oògùn mú wa.
Mo wà láyé, mo wà láyé.
Wọ́n play o.
Perry da Perry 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 Pẹpẹ Pẹpẹ Perry Pẹpẹ Pẹrẹ Pẹrẹ Perry Pẹ Perry Pẹmpẹ Pẹrẹ Pẹrẹ Perry Pẹrẹ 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 Pẹ Pẹrẹ Rẹrẹ Perry.
Ẹ jẹ́ fẹ́ mórúkọ mi wọ studio ni.
Yóò ṣọpẹ́ inú òdùn.
So kí ni irú èèyàn tó lè sọ pé Mohbad jẹ́ kó ṣàlàyé? Mohbad is a man that will always want the best for everyone around him. Wọ́n lè bèrè again pé ṣé Mohbad ní ìyàwó? Ó ní ẹni tó mọ̀ tó lè pè níyàwó báwo ni TY ọmọ tí wù mí.
Zainab, ok, Psalm 109, ẹ sáré sọ̀rọ̀ lọ. Zainab, mú bọ̀, jẹ́ n ṣí màmá ilẹ̀ mọ́mì, ẹ sáré sọ̀rọ̀.
Hello, sir.
Gbà pé mo dá yín dúró, ẹ má bínú, ẹ má bínú mà.
Ẹ gbà mí ò bínú. Ṣe rí ọ̀rọ̀ bàbá ẹ ti ní wọ́n ní kọ́ yé máa dárúkọ. Èmi ò ní pé kọ́ máa dárúkọ ẹ. Ṣé wọ́n fẹ́ kó wa láyà jẹ ni sà?
Wọn kó aláyà jẹ.
Wọ́n ní freedom of speech la.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, nítorí ẹni tó sì wà ń bẹ̀ ni tá a lè máa dáràn mọ́ràn sí lọ́rùn. Ẹ jẹ́ ó kúrò náà, ó yẹ yín.
Torí Arífá tó ṣì wà.
Torí arífá tó sì wà ń bẹ̀ náà, a lè máa dáràn sí lọ́rùn. Wọ́n ń wo ṣòwò wa káàkiri, wọ́n dẹ̀ ń lò as excuse. Ó ti yé yín, nǹkan tó fà á ni tó ṣẹlẹ̀ nìyẹn, kì í ṣe nítorí ẹrù ìjà ọba wa náà gbàdé pé èèyàn kan ló ra fóònù. Arífágò tó bẹ́ẹ̀ láti sọ fún un pé kí n má dárúkọ èèyàn kankan.
Olórí ẹbí, nǹkan tí ò yé yín ni pé hashtag tá a ṣe yẹn, òun gangan wọn ẹ àbá má mọ where about Àrífà wàláì, hashtag tí gbogbo wa ń ṣe yẹn.
Mo bẹ̀rẹ̀ pé kẹ́ má ṣe hashtag mọ́ ẹ náà nígbà ẹ tẹ̀lé ń continue láti ṣe náà. Ẹ má sọ̀rọ̀, ẹ já move on, ká tiẹ̀ parí ká kú. Ẹ má arífá wà òkè ibi tó wà, kò sí nǹkan tó ṣe é. Ẹgbẹ́já má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ àwọn arífá mọ́. Ẹ jẹ́ bá a ṣe fẹ́ mú ọ̀rọ̀ Spendi, wọ́n á tún gbà lẹ́nu wa. Bá a ṣe fẹ́ mú ọ̀rọ̀ Spendi báyìí, wọ́n á gbà lẹ́nu wa. Deborah, àbúrò mi kejì.
Spread ti fa, ó ti jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀. Spread ti jẹ́ ká mọ, ó ti jẹ́ ká mọ bí Wùmí ṣe jẹ́ nínú ayé Mohbad. Ó dẹ̀ ti jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n kúrò ní ibi tí Mohbad ti lọ kọrin. Ó ní wọ́n jáde lé ni. So gbogbo wọ́n tún délé tán, wọ́n níjà yẹn tún continue. Ṣe rí àdúrà, like nǹkan táwọn gbogbo nǹkan tí mo fẹ́ sọ, àwọn èèyàn ti sọ. Àdúrà tó bá mú àdúrà dáadáa, àdúrà jẹ́wọ́. Àkàn ní ìlú tó jẹ́ ìlú tó dáa ni. Irú àdúrà yẹn, gbogbo wọn yẹn ló yẹ kó ti gbé láti ọjọ́ yìí. Tó bá jẹ́ pàdúrà ò fẹ́ jẹ́wọ́, tó bá pé irú ìlú àwọn Amẹ́ríkà yẹn ni, tó bá tọ̀chọ̀ ẹ̀, àdúrà ti jẹ́wọ́ látọjọ́ yìí. Ìyá Mohbad dẹ̀ ti fún wa ní clue, ó ti jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ tá a rí nínú pósí lọ́jọ́ yẹn, ó mì pé ibi tó ti stab ọmọ yẹn lẹ̀jẹ̀ yẹn ti jáde. Dẹ̀wọ́n náà kó sawdust sínú pósí. Pósí tó kó sawdust sí, ó mì pé ibi tó ti stab ọmọ yẹn, ẹ̀jẹ̀ yẹn ni wọ́n fi sawdust yẹn fi dry nínú pósí. So ọ̀rọ̀ ti sọ ara ẹ̀. Autopsy kò ṣe autopsy ni, ọ̀rọ̀ ti sọ ara ẹ̀. Bóyá Mohbad kọ́ wá bọ́ ṣe máa gbé àwọn legal team bàbá, kọ́ ṣiṣẹ́ lé ìyá Mohbad lórí, kọ́ ṣiṣẹ́ lé àdúrà lórí. Then DNA tó ní pé èyí ọmọ yẹn ń sá kiri fún ìgbà wo ni, mi ò mọ bó ṣe fẹ́ ṣe. The DNA must be carried out. The DNA must be done, torí ibẹ̀ yẹn gangan gangan la ṣe máa róòótọ́.
Òótọ́ ti fara, ó ti fojú hàn o, but ó fẹ́ lo gbogbo ọmọ yẹn láti fi kó ogún Mohbad. Ṣó ti yé yín? So mi ò mọ bí Mohbad, bí Wùmí ṣe fẹ́ ṣe o. DNA must be done. It must be done.
Ọmọ yẹn Ó smart ìjà àwọn ìyá ẹ lọ. Ah, ọmọ yẹn smart.
Ṣe rí ọmọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ti sọ, ẹ̀gbọ́n kan tí Kàrímọ́ sọ ni. Ó sọ fáwọn team ẹ̀ náà, ó ní àwọn ọmọ, ó ní ẹ ọmọ, ó ní Wùmí tẹ̀yìn bá dì, ó gbọ́ ju gbogbo yín lọ. But ọgbọ́n tiẹ̀ àgọ̀ ni. Tó bá yá, torí ibi tí ò fẹ́ lọ yẹn, ó máa lọ. Then gbogbo DNA tó dẹ̀ ń sá fún yẹn, ó máa ṣe. Ó fẹ́, ó kọ̀, ó máa ṣe. Èmi ò fẹ́ mọrú nǹkan tó, mi ò mọ bó ṣe fẹ́ ṣe o. DNA must be done.